TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Bá a gbé bá ti dárò bàlùkò bá ti kan sùn, bí lékelèké bá ti kẹfun, ojúmọ́ ti mọ́ náà nìyẹn. Ó dé pérégedé kọ́ ìyẹ̀wò là. Ọyẹ̀ tó là lónìí yìí, ọ̀nà gbogbo wa là sówó, alàsọ́lá, alàsá ìkó tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀, alàsí ìgbéga, ọkọ̀ wa yóò sì balẹ̀. Àkíwà wípé àkó ojúmọ́, àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́. Lójúmọ́ òní yìí, ire gbogbo àwa wà rí. A tún kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò, ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV, níbi ìgbé tá a ti máa ń gbé dábì ẹ̀dùn, tá a ń rọ̀ bí òwe, tẹ́ ẹ ti mọ̀ wá bí ẹni mọ̀ wípé lábala lábala òun náà lè tò yí pín sí abala mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Abala àkọ́kọ́ ọbẹ̀ la máa fún yín láwọn kókó inú ìròyìn. Abala kejì ibẹ̀ òun náà lè ti máa lọ gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá pẹ̀lú Fẹ́lẹ́ Sport. Abala kẹta ibẹ̀ náà láti máa fún yín láwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn èyí tá a ti kọ́kọ́ fún yín láwọn kókó rẹ̀ tó dàbí ìgbà téèyàn ò bá kọ́kọ́ fún yàn ní ògiri orí epo. Ẹ tún wá nǹkan fìdílé lónìí yìí tàbí kẹ́ fìdílé kan, ẹjá jọ jẹ gbádùn rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ bí èyí ti ń gbádùn sìgá àti ń bá wa lẹ kóòtù òjèrè, ń bá wa ti ń gbádùn ẹ̀kọ́ gbóná. Bó bá sì jẹ́ ọwọ́ ooru ló bá dé, á ṣẹ̀kọ́, á sì jó tutù, arara gbé sórí omi àmù. Bó sì jẹ́ pé àfẹ́mọ̀kọ́ tó jó omi àmù láfẹ́ mu, gbogbo ó sì mọ́ tutù. Ìgbé ayé wo ò ní gbóná. Ẹlẹ́dùmarè yóò máa ṣe gbogbo ẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi. Oyè nẹ́kàn lórúkọ bàbá tó bí lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ ará akéde mi màjọ méjì, ọmọ ẹ̀rú ní sinmi, ẹ̀kọ́ kì í sìnìyàn. Ẹ̀já àjọ máa tẹkọ̀ létí wọnú àwọn kókó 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 tó ti súyọ nínú ìròyìn láàárọ̀ níyìí. Ẹ̀jẹ̀ kọ́kọ́ fún yín láwọn kókó yìí náà. Nínú ìwé ìròyìn Platform Times, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ọ̀rọ̀ fògànà àìtí mọ̀ bí ọba ti wá dé gan, wọ́n ti ń dá sọ̀rọ̀ sọ́tànù tìlú Sokoto. Wọ́n ti dúró lẹ́yìn sọ́tànì. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àti àwọn kọ̀ọ̀kan ni wọ́n sọ wípé wò ó, ẹ lè yọ sọ́tànì tí ń bẹ lórí àléfà yìí, ẹ lè yọ ò. Bẹ́ẹ̀ mọ̀ wípé awuyewuye ti ń lọ lórí pé wọ́n fẹ́ rọ sọ́tànù ìlú Sokoto, wọ́n fẹ́ rọ̀ ọ́ lóyè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹ gbọ́ láàárọ̀ yìí. Kí ló wá kan tàwọn àgbààgbà Yorùbá? Kí ló kan tí wọ́n ń bẹ̀? Ohun tó kàn wọ́n, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí. Ẹ bákan náà nínú ìwé ìròyìn Daily Trust, gómìnà ìpínlẹ̀ Rivers Fubara ó ti padà sòótọ́ ọ̀rọ̀. Ó ní àwọn alátakò òun tí wọ́n fẹ́ kóun ṣèjọba, gbogbo wọn pátápátá báyìí ni wọ́n ń dáná rọ́ o wípé kí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kó ṣàtẹ̀ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers ni wọ́n fẹ́ bá ìṣèjọba òun tóun ń bẹ lórí àléfà yìí táwọn fẹ́ bà á jẹ́ o. Ìwé ìròyìn Daily Trust náà ló gbé jáde láàárọ̀ òní. Ẹ ń bákan náà nínú ìwé ìròyìn The Sun, wọ́n ti nílé níyìí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà wọ́n máa ṣe ìpàdé ní pàjáwìrì o.
Ó ṣeé ṣe kí wọ́n bọwọ́ lù ú wípé kí wọ́n lọ ra ọkọ̀ bàálù jẹ́ẹ̀tì tuntun fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Náà má jẹ́ kébi ò pa wá báyìí. Nínú ìwé ìròyìn The Sun náà ni ó gbé yẹn jáde ní òwúrọ̀ òní yìí. Bákan náà nínú ìwé ìròyìn The New Telegraph, látàrí ọ̀rọ̀ ọba kò sọba ní ìpínlẹ̀ Kánò ọ̀hún náà, látàrí ọ̀rọ̀ ọba kò sọba, wàhálà tí ń bẹ́lẹ̀ ń bẹ̀, ẹni tó jẹ́ alámòjútó fọ́rọ̀ ọlọ́pàá ó ti ní ẹ wò ó, wọ́n gbé mi wá síbí báyìí kí n wá máa ṣe kúṣẹ́ yẹ kí n wà lápá kan kí n fárí apá kan sí ń ṣiṣẹ́ mi bó ti tọ́ àti bó ti yẹ ni. Ìwé ìròyìn New Telegraph ló gbé yẹn jáde láàárọ̀ níyì. Kójú ó mọ̀ rí bí gbogbo ara lóògùn ẹ̀ o. À ń pọ̀rọ̀ yìí lówó tí mọ̀ ń ná ronú báyìí o, nítorí wípé ó ti ń wá súnkẹrẹ báyìí tó ti ń fẹjú kẹ̀kẹ́ ìyún àwọn onígbá méjì ni o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti ń tètè wá oògùn o tó máa fi ṣe kíni, tó máa fi wo àwọn onígbá méjì tó jẹ́ pé bá a ti ń pàkan nìkan rú o, tí wọ́n sọra wọn dégbìnrin ọ̀tẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń wo oògùn àrùn kọ́lẹ́rà báyìí o. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde lóní kọ́mọ́nkébé. Ẹ̀fún ò ní fún wa o lágbára àṣẹ Èdùmàrè, èdè òsì ní dìwà á ní ṣìṣe lágbára ọba mi òkè. Sàtánì ò ní yí sọ̀rọ̀ wa, àmì ni ẹ máa ṣe kẹ́ ẹ máa gbẹ́tọ̀ àdúrà mi. Ìyàwó kan mọ̀rẹ́ o, eléyìí tí wọ́n sọ wípé ó gún ọkọ rẹ̀, ó gún títí títí tẹ̀mí sì fi bọ́ lẹ́nu ọkọ rẹ̀, ojú ẹ̀ wá dá pákó. Ìwé ìròyìn Punch ló gbélé yìí jáde láàárọ̀ níyì. Bí nǹkan ṣe ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, á ṣàlàyé rẹ̀ fún yín àti ibi tó ti ṣẹlẹ̀. Nínú ìwé ìròyìn Punch, ròyìnròyìn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC kò tí ì tán lẹ̀, ẹgbẹ́ àwọn tòṣìṣẹ́ ilé ẹ̀kọ́ fásitì ló wá ń rúgbó bọ̀ báyìí o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ àwọn ASUU wọ́n máa ṣe ìpàdé o, kí àwọn ẹgbẹ́ ASUU kọba máa gùn lé ìyanṣẹ́lódì. Ìwé ìròyìn Punch náà ló gbìyànjú náà jáde láàkókò yìí. Ṣé ẹ mọ̀ wípé ọwọ́ ti ń pọ̀ báyìí o, tí wọ́n ti ń béèrè fún ìdásílẹ̀ Nnamdi Kanu? Kódà wọ́n fi ọ̀rọ̀ rẹ̀ wé Sunday Igboho, wọ́n ti ń fẹ́ máa sọ̀rọ̀ Sunday Igboho mọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́sẹ̀ wípé ó máa ṣeé ṣe nítorí pé ó jẹ́ Yorùbá ni wọ́n ṣe tú Sunday Igboho lẹ̀, ẹ jẹ́ kí wọ́n tú Kanu náà sílẹ̀ o. Ìwé ìròyìn Vanguard ni yóò gbé jáde láàárọ̀ níyìí. Mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ lẹ́ẹ̀kan nísìnyí, ẹ wá gbọ́ o, ààrẹ sì ń tẹ̀ wájú lórí rẹ̀. Ẹ mọ̀ wípé wọ́n dáwọ́ ọṣẹ́ dúró lórí àwọn ìwé ìyún ìjábọ̀ tí wọ́n kọ̀ wá tí ààrẹ fúnra rẹ̀ tó fẹ́ ṣèwádìí lọ́nà ọ̀tọ̀ tirẹ̀. Àmọ́ báyìí wọ́n ti ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ṣe ìpàdé pọ̀ o lónìí yìí gangan gangan pẹ̀lú àwọn ìgbìmọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, National Economic Council. Wọ́n fẹ́ mọ ibi tágbára wa gbèdé, ká máa lọ lùgbà tú, ká máa lọ ṣe kí, ká máa lọ kó gbà wọlé nítorí a fẹ́ sanwó oṣù àwọn òṣìṣẹ́. Ìwé ìròyìn The Nation òun náà ló gbé jáde láàárọ̀ níyì. Àwọn òròyìn tá a máa bá pàdé lẹ́kùnrẹ́rẹ́ nígbà tá a bá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lóòrò níyì òun náà nìyẹn. Àmọ́ kó tó di bẹ́ẹ̀, ẹja lọ sábàlá kejì níbi tá a ti mọ̀ lọ sórí pápá láti lọ gbọ́ ròyìn nípa ti eré ìdárayá pẹ̀lú Fẹlẹ́ Ẹ̀mọ́kòńbẹ̀. À ń bọ̀ náà.
Máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Ẹ káàbọ̀ sábàlá ta pè ní láti orí pápá BGI TV. Àlóhun méjì tá a máa ń ṣe lápá bí njùkà fún yín ní ìròyìn eré ìdárayá náà, kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lágbo ìròyìn eré ìdárayá. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ lóòrèkóòrè, iṣẹ́ ti ṣe eré ìdárayá lè ní bẹ́ẹ̀ bá ti ṣe, ẹ gbìyànjú, kò tí ì pẹ́ jù, ẹ lọ ṣe eré ìdárayá torí a máa ṣe àgọ́ ara yín láǹfààní pọ̀. Ọdún ní mí ò mí kì í ṣe àìmọ̀ fólókó, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Mo sì ti ṣetán láti kó àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ́yín láàárọ̀ yìí. Bákan náà, ẹ má gbàgbé ní pé ẹsẹ̀ kòkó láti máa ń bẹ̀rẹ̀ gbogbo àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín ní pé bí nǹkan ṣe kásẹ̀ járí, bí nǹkan ṣe tẹnubọ epo ni wọ́n tuntun kéde ọjọ́ mìíràn tí ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà ti sáà 2025 2024-2025 yóò tún gbìnàyà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ọjọ́ 31 oṣù kẹjọ, ọjọ́ Àbámẹ́ta ló bọ́ sínú ọdún tí a wà yìí ní ìdíje míì ìyẹn tuntun, ìdíje líìgì tuntun ti orílẹ̀-èdè Nàìjíríà NPFL yóò máa gbìnàyà. Ẹni tí ó kéde eléyìí ni ẹni tí ń ṣe alága fún àjọ tí ó ń rí sí líìgì orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Gbẹ́ngà Ẹlẹ́gbẹ́lẹ́yẹ. Òun ló kéde ọjọ́ yìí nípasẹ̀ ojú òpó ayélujára ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook ní pé kékulé kó gbọ́ kó sọ fún toko, ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà àti parí ti sáà 2023-2024 ní ọ̀sẹ̀ tí ó kọjá, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Rangers ti gbé ife ẹ̀yẹ náà lọ́lé. Níbi tọ́rọ̀ wá dé dòye, owó wọn tún sọ di mímọ̀ pé owó tí wọ́n kó lọ 150 million ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kó lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe jáwé olúborí ní ọ̀sẹ̀ tí ó kọjá. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars ni wọ́n parí sí ipò kejì àti ipò kẹta lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ bíi Sporting Lagos, Doma United, Heartland àti Gombe United ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá omi ìfàsẹ́yìn relegation lọ síbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà kejì, ìyẹn Nigeria National League. Ẹlẹ́gbẹ́lẹ́yẹ ó sọ ọ́, ó ní ìyẹn ti wáyé, ó ti lọ. Èyí tó kàn báyìí òun ni bí a ṣe máa gbáradì fún èyí tó kàn ní ọjọ́ 31 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Kí ló ń ṣẹlẹ̀ lágbo ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀kan lára àwọn tó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò ó mà ti jọ̀wọ́ bàǹtẹ́ rẹ̀ sílẹ̀, ìyẹn lára bíi mẹ́rin àbí mẹ́ta tó ní, ó ti fẹ̀yẹ̀ kan lẹ̀. Irú bàǹtẹ́ wo ni? IBF ni wọ́n ń pè díẹ̀. Ọlẹ́ ìlú wa fi àyè sílẹ̀ láti fìdí rẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé jáde kàṣàgbà wípé Anthony Joshua ni yóò máa kojú Daniel Dubois, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pè ìlú rẹ̀ bọ̀ láti ọjọ́ pípẹ́ láti jà fún bàǹtẹ́ kan tí a pè ní IBF World Heavyweight Title, èyí tí ẹnìkan tí ó jẹ́ Oleksandr Usyk èyí tí ó gbé sílẹ̀ ní àná òde yìí. Ìjà láàrin Anthony Joshua àti Daniel Dubois ni yóò máa wáyé lọ́jọ́ 21 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Eléyìí ni wọ́n kéde lánàá ní pé ọ̀rọ̀ náà ẹ̀kọ́ ti ṣojú mímu. Oleksandr Usyk òun ló ṣí àyè ìjà yìí sílẹ̀ tó sì fi ìdí rẹ̀ lélẹ̀ gangan wípé lára bàǹtẹ́ ìjà tó wà lọ́wọ́ òun, IBF, WBO, WBA, WBC, gbogbo àwọn bàǹtẹ́ yìí ló wà lọ́wọ́ rẹ̀. Ó tún gbà á nígbà tó lọ Tyson Fury nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn lórílẹ̀‐èdè Saudi Arabia. Ó wà ní ẹ wò gbogbo eléyìí, mélòó mo fẹ́ jẹ tán, ó bá gbẹ̀yọ̀ kan lẹ̀ o. Eléyìí tó wá gbélẹ̀ yìí ó wá fi dá ìjà lẹ̀ láàrin Anthony Joshua àti Daniel Dubois ní pé ẹ̀yin méjèèjì, ó yá, ẹ jọ lọ jà fún bàǹtẹ́ yìí. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé Dubois àti Anthony Joshua, ìjà náà ẹ kú ojú lọ́nà. Tẹ́ bá ti rí wọn tí wọ́n ń jà báyìí, wọn jà lásán o, ìbàǹtẹ́ IBF òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń jà fún. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Everton.
Wọn mà kéré nú ayé, wọ́n mà ti ń ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe nípa ti agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Wilfred Ndidi. Ẹ má gbàgbé pé Wilfred Ndidi ni yóò máa jẹ́ agbábọ́ọ̀lù ọ̀fẹ́ ló bá dé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ lánàá òde yìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Everton ni wọ́n ti wá nawọ́ sókè báyìí o, wípé àwọn ti ṣetán láti ra Wilfred Ndidi wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti fi ọwọ́ rọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Monaco, Olympique Lyon, Olympique Marseille láti fi rọ́ wọn sẹ́yìn fún agbábọ́ọ̀lù yìí. Wọ́n ní eléyìí ló tún jẹ́ kí wọ́n máa lérò pé táwọn bá rí agbábọ́ọ̀lù yìí, táwọn bá rí gbé, àwọn yóò ṣe kíni, àwọn yóò fi ró ọwọ́ àárín gbùngbùn àwọn yóò fi ró lágbára. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Jẹ́ kí n kúrò bẹ́ẹ̀. Eléyìí náà ló tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Liverpool ni wọ́n ti ń nawọ́ sókè, àwọn nìkan kọ́ o, Manchester United náà gbẹ̀yìn. Wọ́n ní dandan ní dandan àwọn fẹ́ ra Adémọ́lá Lookman láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí, òun náà ó ṣe dáadáa, àwọn kò lè gbàgbé góòlù oníbẹ̀ta èyí tó fi ṣẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen lẹ́yìn. Látìgbà náà ni wọ́n ti fi ojú sí lára pé ọmọ yìí á ṣe dáadáa fún wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù wa tá a bá láǹfààní láti gbé wọlé. Ibi tí ìròyìn wa gbé dé dúró báyìí, Manchester United àti ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n ti ń ṣojú sí agbábọ́ọ̀lù yìí kó máa bọ̀ kó máa bọ̀. Èlò lọ́gbélé Adémọ́lá Lookman? 40 ní oṣù, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí tó ló jẹ́ hot cake, €51 million ni wọ́n gbélé lórí. Ẹ jẹ́ ká wò ó bóyá àwọn ikọ̀ agbábọ́ọ̀lù yìí wọn yóò láǹfààní láti gbé e kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta tó wà. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Argentina. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Argentina? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan ó mà ti ń tọrọ àforíjì, ó ń tọrọ ẹ̀bẹ̀ lọ́wọ́ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 23, ìyẹn Javier Mascherano. Ẹni tí wọ́n ń tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀ ń náà ní agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Enzo Fernandez. Ó ní ẹ dákun, ẹ bá mi bẹ́ẹ̀, nítorí pé nǹkan ti yí padà báyìí. Ẹ dẹ̀ mọ̀ pé nípa agbábọ́ọ̀lù tí mò ń ṣojú fún, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, omi tuntun ti rú, ẹja tuntun sì ti wọbẹ̀ látàrí bí wọ́n ṣe pààrọ̀ akọ́nimọ̀ọ́gbá wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Akọ́nimọ̀ọ́gbá tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti gbà ń pé kí n lọ kópa fún orílẹ̀-èdè mi níbi ìdíje Olympic Games ní sáà tí a wà yìí, ṣùgbọ́n látìgbà tí wọ́n ti gba ẹni tuntun míì wọlé, ìyẹn Maresca, wọ́n ti sọ di mímọ̀ pé kò sẹ́nikẹ́ni tá máa fún láàyò láti lọ ṣojú orílẹ̀-èdè rẹ̀ níbi ìdíje Olympic Games. Ẹ̀dẹ̀ máa ń gbàgbé Fernandez yìí, òun ló sì wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina níbi ìdíje Copa America èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Kódà ó ṣèrànlọ́wọ́ fún wọn níbi tó ti ń gbá bọ́ọ̀lù fún wọn lórí pápá ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn láti gba ife ẹ̀yẹ àgbáyé. Ẹ wò ó, Fernandez ó ti sọ di mímọ̀, ó ní ẹ̀yin àgbààgbà, ẹ̀yin èèyàn olólùfẹ́ mi, bá mi bẹ̀ Mascherano, mi ò ní lè tẹ̀lé orílẹ̀-èdè Argentina lọ síbi ìdíje Olympic Games tí yóò máa wáyé lọ́dún yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká tún wá sọ di mímọ̀ fún yín pé ẹnìkan ló máa ti bu ẹnu àtẹ́ lu Cristiano Ronaldo. Ó ní kò ní ìtumọ̀, kò mọ́pọlọ dání tí Cristiano Ronaldo bá ń sọ fún akọ́nimọ̀ọ́gbá pé dandandandan kí wọ́n máa fi òun sí ìfẹsẹ̀wọnsẹ̀, kò mọ̀ pàgbà ti dé ni. Oníṣẹ́ bá ṣe bẹ́ẹ̀ lánàá ní pé ìyà ni wọ́n bá bọ̀ nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù èyí tí wọ́n kojú lánàá. Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Don Easton, òun ló fi ọ̀rọ̀ yìí tó fi bu ẹnu àtẹ́ lu Cristiano Ronaldo ní pé ṣé kò mọ̀ wípé ó yẹ kó máa sinmi lásìkò yìí ni, kì í ṣe gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ ló máa kópa nínú rẹ̀. Eléyìí ló tún fi kọnu sí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ pé kó jẹ́ kí agbábọ́ọ̀lù yìí kó máa sinmi, nítorí pé àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal náà bíi Pepe, àwọn náà sinmi ni, kò lè ṣe bí ẹni pé òun gangan lòun lè ṣe gbogbo ẹ̀. Tó bá dẹ̀ ṣe pé òun gangan lòun lè ṣe, ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa ṣe tiẹ̀, ẹ má lò ó gẹ́gẹ́ bí ó ti ń pè fún lílò òun lórí pápá. Ó ní nǹkan tóun kọ̀ rí sọ̀rọ̀ yìí pé Cristiano Ronaldo ṣàfẹ́ fi ìtàn balẹ̀ ní gbogbo ọ̀nà, ẹni tó ti fẹ́ pé ẹni ọdún 40, ó tún ní dandan dandan kó máa lòun ṣé torí àwọn àǹfààní tó fẹ́ fi lélẹ̀ ní. Eléyìí ni wọ́n fi bu ẹnu àtẹ́ lu Cristiano Ronaldo wípé kì í ṣe gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ ni ó máa máa kópa níbẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí a ti máa ṣe bí ẹni lọ fún ti àárọ̀ òní. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè lọ́lọ́kan-ò-jọ̀kan níbi ìdíje Euro 2024 ni wọ́n ti wẹ̀yán Kàn sí ìpele tó kàn, ìyẹn round of 16. Ní báyìí, lánàá ni wọ́n ṣe gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àṣekágbá ìsọ̀rí ìsọ̀rí. Ní báyìí, ó ti wá fi hàn dájúdájú báyìí ní pé bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù náà bí wọn yóò ṣe máa kojú ara wọn eléyìí. Tó bá di ọjọ́ Àbámẹ́ta Saturday, Switzerland yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Italy, nígbà tó orílẹ̀-èdè Germany yóò máa gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Denmark. Ní ọjọ́ kejì tó bá tẹ̀lé, ní ọjọ́ Sunday, orílẹ̀-èdè England yóò máa kojú orílẹ̀-èdè Slovakia. Spain àti Georgia wọ́n máa gbéná wojú ara wọn. Tó bá wá di ọjọ́ ajé Monday, France àti Belgium, eléyìí jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí àwọn èèyàn fi ojú sọ́nà fún bó ṣe máa wáyé lọ́jọ́ Monday náà nìyẹn. Portugal náà àti Slovenia wọ́n máa gbéná wojú ara wọn. Romania àti Netherlands, àwọn náà wọ́n máa gbéná wojú ara wọn. Austria àti Turkey, ìyẹn náà ọjọ́ Ìṣẹ́gun ni yóò máa wáyé ní ìpele round of 16 níbi ìdíje Euro 2024. Bí wọ́n ṣe wá ṣe àṣekágbá yẹn, ẹ wá wòye wípé ta ló jẹ́ agbábọ́ọ̀lù tó ti mi àwọn jù níbi ìdíje náà. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé ẹni tí àwọn èèyàn ò tẹ̀ fi ojú sí lára rárá, òun ló léwájú pẹ̀lú góòlù 3. Ọmọ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Georgia, ìyẹn Georges Mikautadze, òun ni orúkọ agbábọ́ọ̀lù yìí. Òun ló ti gbá góòlù 3 wọlé níbi ìdíje Euro 2024, nígbà tí Niklas Füllkrug, ọmọ orílẹ̀-èdè Germany, méjì ló wà. Gakpo méjì náà, ọmọ orílẹ̀-èdè Netherlands ní Jamal Musiala, ọmọ orílẹ̀-èdè Germany, méjì. Ivan Strejc àti láti orílẹ̀-èdè Slovakia, méjì náà ní Ferran Torres àtàwọn tó kù rẹ̀, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n ti gbá wọlé. Ẹ wo oníyan ṣeun ọlọ́pàá ṣe gbogbo ẹ̀jẹ̀ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí. Adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣewọ̀ ní bàjẹ́ níbi làárọ̀ ìmọ̀ fún ti ròyìn eré ìdárayá láàárọ̀ òní. Ọdún ni mí, mi kì í ṣe àìmọ̀ fúlùkọ àfihàn tèmi ò nílò dánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n. Ẹ má yí kúrò.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún níbi tí ẹ ti lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá. Ó yá, ká wá máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn òun náà ló ní pápápá, ló ní kọ́mọ́nkébé báyìí nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí. Ìfọwọ́sowọ́pọ̀ yìí mà nágbára o. Bó bá jẹ́ pé bẹ́ẹ̀ la ṣe ń fọwọ́sowọ́pọ̀ fún gbogbo nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, orílẹ̀‐èdè Nàìjíríà yóò bá ti dá. Bóyá àwọn èèyàn kan kì í bá máa pè fún bóyá káwọn pín lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀ wá gbọ́, àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ lẹ́ka àwọn mùsùlùmí, òun náà ni wọ́n mà ti pa ọ́ pọ̀ o pẹ̀lú àwọn ẹ̀yà mùsùlùmí míì, pàápàá jùlọ àwọn ẹ̀yà mùsùlùmí tí wọ́n wà ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ní àwọn dúró gbọ̀ngbọ̀n báyìí o lẹ́yìn kábíyèsí ọba ìyún Sultan tìlú Sokoto, Alhaji Muhammad Saad Abubakar kejì, lórí ìròyìn ọ̀rọ̀ tí wọ́n sọ wípé wọ́n fẹ́ yọ kúrò lórí ìtẹ́, wípé ó fẹ́ kúrò lórí ìtẹ́. Èyí náà ni wọ́n fi ń pawọ́ sọwọ́pọ̀ wípé ẹ wò ó, àwa máa tẹ̀lé wọn o, àfi dandan gbọ̀n, wọn ò gbọ́dọ̀ yọ Sultan tìlú Sokoto, wọn ò gbọ́dọ̀ yọ kúrò, nítorí pé kì í ṣọba ìlú Sokoto nìkan o, ọba gbogbo mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni o. Nínú ọ̀rọ̀ wọn náà ni wọ́n já mọ̀ wípé kábíyèsí yìí òun gangan ni olórí lọ́balọ́ba ní orílẹ̀, olórí àwọn mùsùlùmí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló sì rí àti mọ̀ pé bí ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn mùsùlùmí.
Bóyá wọ́n fẹ́ sọdún, wọ́n ò rí oṣù láti ẹnu kábíyèsí Sultan yìí, òun náà ni a ti máa ń gbọ́ wá. Èyí náà ló tún jẹ́ jáde láti ọwọ́ ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn mùsùlùmí ní ìpínlẹ̀ Èkìtì àti tó jẹ́ ẹgbẹ́ lọ́balọ́ba mùsùlùmí, àwọn mùsùlùmí lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ẹni tó jẹ́ alága wọn ní ti ìpínlẹ̀ Èkìtì, kábíyèsí ọba aláyélúwà ọba Alhaji Abdulmumini Adébáyọ̀ Òrìṣàgbèmí, òun náà ló sọ pé ẹ wo irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kó yá jẹ́ ọ̀rọ̀ àhesọ, kó sì jẹ́ ọ̀rọ̀ ìròyìn ẹlẹ́jẹ̀. Ó ti wá ń pe gbogbo àwọn mùsùlùmí tí wọ́n wà ní ilẹ̀ Yorùbá àti jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n gbà àwẹ̀ lẹ́nìí yìí. Gbogbo ẹ̀yin mùsùlùmí, wọ́n ní ẹ gbà àwẹ̀ lónìí ọjọ́ 27 oṣù kẹfà ọdún 2024 yìí nítorí Sultan tìlú Sokoto. Ká gbàdúrà. Ẹ mọ̀ wípé wọ́n ní a máa gbàdúrà fáwọn aṣáájú wa, ká fi àwẹ̀ àtàdúrà yìí kàbí ṣáájú. Wọn ti ní kí gbogbo akágbàwẹ̀ báyìí nítorí Sultan tìlú Sokoto kábà kọ́ba máa yọ kúrò. Ọ̀rọ̀ yìí náà jẹyọ jáde o ní ìpínlẹ̀ Èkó náà bẹ́ẹ̀, níbi tí àgbà ìmáàmù kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Amiru Kamaludin Àjàlá, níbi tóun náà ti sọ pé irú ìgbésẹ̀ pé wọ́n fẹ́ yọ Sultan tìlú Sokoto, ó jẹ́ ìgbésẹ̀ tó yẹ pé ó bani nínú jẹ́ àti ìròyìn tí ò tẹ̀ dùn mọ́ nínú kọ́ mọ́ dán wò ìpè ṣé ó dìgbà tó jẹ́ pé Sultan tìlú Sokoto yìí òní máa ń sọ fún wa tásìkò kan bá tó, ìyún àsìkò tá a fẹ́ mú Ramadan tá a bá róṣù, tàbí àsìkò tá a fẹ́ sọ ọdún iléyá tàbọ́dún túnú àwẹ̀ tó dẹ̀ ń ṣe tipa tirẹ̀. Ẹ wo iyún náà ní ọ̀rọ̀ tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n rí sọ lónìí yìí. Ọwọ́ tí sì ń dùn àwa àti ìbọnú àpò àyọjáde ká sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ wò, ẹ jẹ́ mọ́rọ̀ mi ò jẹ́ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ ní ohun tó bá dunni náà ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Lára àwọn gómìnà tó jẹ́ pé fìtìnọ́tì ló fi bẹ̀rẹ̀ ìṣèjọba rẹ̀, kódà títí dìsìnyìí fìtìnọ́tì òye wà nínú ìṣèjọba rẹ̀, gómìnà Siminalayi Fubara, gómìnà ìpínlẹ̀ Rivers, òun náà ló ti wá jáde nígbà tí wọ́n ti fẹ́ fún dé góńgó ẹ̀mí rẹ̀ báyìí. Gómìnà òun náà ló sọ pé àwọn alátakò òun tó jẹ́ pé kò dùn mọ́ wọn nínú, òun náà ni wọ́n ń ṣe ìkọlù sí òun. Kódà wọ́n ní wọ́n ń ṣe ìkọlù sí ní ilé ìtura kan eléyìí tó jẹ́ pé Ọlọ́run ọba òun náà ni ó yọ òun kúrò níbẹ̀ láàrin gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn alága ìjọba ìbílẹ̀ tó ti yọ àwọn kan kúrò tó sì fi àwọn àdèlé kan sí. Ó ní láti ìgbà yìí náà ni ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún náà ni wọ́n ti ń bá òun fà á lónífàákájà débi wípé kí wọ́n kàn kéde ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers, kí wọ́n yọ òun kúrò lórí ipò, ìpè tá a bá sì ná mọ́nì ọ̀la sọ́rí, ẹ mọ́ bínú kí n pọ̀ fọ́ bẹ́ẹ̀. Àmọ́ ohun tó ń sọ òun náà ní ẹlẹ́dẹ̀ Yorùbá o, oní bàbá náà mọ́nì ọ̀la làámú àfọ̀lá àfọ̀lá orí ìgbà ọkọ̀ ìgbà àdá wọn ń bókè é dìtẹ̀ òkè òun o kò jẹ́ bẹ́ẹ̀ ni kò mú gbọ̀ngbọ̀n báyìí lòkè òun tóun sì dúró gbọ̀ngbọ̀n. Gómìnà yìí náà ló ń sọ̀rọ̀ nígbà tí ó ń gba àwọn ìgbìmọ̀ ìṣàkóso tí wọ́n ṣèdálẹ̀ nínú ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí wọ́n ti ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú okòwò aládàáni àti okòwò ti ìjọba, tí ẹni tó jẹ́ alága wọn, asòfin àgbà Orji Uzor Kalu, tó léwájú wọn ní ọjọ́rú Wednesday àná yìí lọ sí ọ̀dọ̀ gómìnà yìí. Níbẹ̀ náà ni gómìnà yìí ti ń dọ́gbọ́n yin létí rẹ̀ lára àwọn ìdojúkọ eléyìí tí ó ń dojúkọ, wípé kódà àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ ìṣẹ́gun ìyànnú ìjẹta ló ń sọ fún ní àná yìí pé àwọn èèyàn tún fi ìfẹ̀hónú wọn látàrí wípé àwọn èèyàn ṣá wọ́n ṣàfẹ́ rí pé wọ́n bá ìṣèjọba ìjẹ́ fóun, òun ò sì nígbà fún bó ti ń rùn ó mọ̀. Ọkọ̀ mélòó lẹ́yìn nílé yín? Láìpẹ́ yìí wọ́n máa ra jẹ́ẹ̀tì fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀jẹ̀ ń gbé yín débẹ̀ nínú ìwé ìròyìn The Sun láàárọ̀ òní yìí. Èyí náà ló ń jáde lórí bí wọ́n ti ń sọ wípé ní kò pẹ́ kò pẹ́ yìí, àfikún owó ìṣúná yóò máa wọ ètò ìṣúná ti tọdún 2024, nígbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n sọ pé ó ṣeé ṣe o kó fi ránṣẹ́ sí àwọn aṣòfin aṣojúṣòfin aṣòfin àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà. Àmọ́ ní báyìí wọ́n sọ pé àwọn aṣòfin àgbà náà ni wọ́n yóò jókòó ìjókòó ìpàdé pàjáwìrì eléyìí tí wọn ò tẹ̀ tí ìjókòó tí wọ́n nérò.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ọ̀rọ̀ náà ló jẹyọ jáde wípé látàrí oṣù ọjọ́ 11 oṣù kẹfà, òun náà ni wọ́n sún ìjókòó wọn sí ọjọ́ 7 oṣù keje. Ṣùgbọ́n báyìí o, wọ́n máa padà wá jókòó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àfikún ètò owó òṣùná lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ náà ló jáde láti ọwọ́ ẹni tó jẹ́ alukoro fún àwọn aṣòfin àgbà, Yẹmí Adáramọ́dù, tó sì fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Kódà ó sì sọ lórí ọ̀rọ̀ náà wípé lára àwọn kankan tí wọ́n fẹ́ yẹ̀ wò, òun náà ni wọ́n fẹ́ yẹ̀ wò lọ́tún àti lọ́sìn. Onílòótọ́ àti lódodo ìpè bó ṣe jẹ́ kí wọ́n wọlé lẹ́yìn ìsinmi ráńpẹ́ lẹ́yìn ọdún iléyà oṣù keje ọjọ́ 2 náà ló jẹ́ kí wọ́n wọlé. Iṣẹ́ ìmọ̀ dá pọ̀, ìsinmi pọ̀ ń bẹ̀ gan. Wọ́n gbé ìgbà náà ló jẹ́ kí wọ́n wọlé, ṣùgbọ́n o, nítorí pé àwọn nǹkan tó ní ṣe lóní pàjáwìrì tí wọ́n gbọ́dọ̀ tètè mójúbà, òun náà ni wọ́n gbọ́dọ̀ jókòó. Nítorí náà àwọn owó tí wọn yóò fi ra jẹ́ẹ̀tì, wọn yóò máa wò ó bóyá ká rà á àbí ká má rà á. Ẹ mọ́ sì gbàgbé pé ọ̀rọ̀ yìí ti ń dá wàhálà lẹ̀ lórí ẹ̀rọ ayélujára, níbi tí ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, tó jẹ́ ẹ̀kan lára àwọn ẹgbẹ́ òṣèlú alátakò gbòógì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló ti ń sọ pé ṣé ohun tó kàn wá kàn náà nìyẹn bí ń pa aráàlú. Àwọn aṣòfin àgbà lọ bọwọ́ lù pé kí wọ́n lọ ra ọkọ̀ òfurufú jẹ́ẹ̀tì. Ibẹ̀ ni Godswill Akpabio ti jáde pé a ò tí ì bọwọ́ lù ó sì farabalẹ̀, ṣùgbọ́n wọ́n ṣàlàyé wípé ọkọ̀ jẹ́ẹ̀tì tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó ti ń wúkọ́ ọ̀fẹ́ o, kó má lọ já bàbá balẹ̀, nítorí pé nígbà tí wọ́n lọ sí orílẹ̀‐èdè South Africa lọ́jọ́ kìíní àná láti lọ kọ́wọ́ dùnú pẹ̀lú ààrẹ tí wọ́n dìbò yàn níbẹ̀, nígbà tí wọ́n ń jáwé àkókò lé lórí gẹ́gẹ́ bí ààrẹ náà ni wọ́n ti rí wípé ọkọ̀ bàálù tó jẹ́ ti ààrẹ àti tí igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n máa ń lò fún ìrìn àjò, òun náà ni ó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti fẹ́ máa kó gbà rẹ̀ wọlé. Ẹ lọ́ ti wá wò pé ó máa ṣeé ṣe, tó bá ṣeé ṣe pé ká ra ọkọ̀ tuntun yẹn, ọkọ̀ bàálù jẹ́ẹ̀tì tuntun fún ààrẹ àrà. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Kano ló ti ní ẹ má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ́, mo mọṣẹ́ mi dójú àmì. Kọmíṣánná tuntun tuntun ọ̀ṣàrà eléyìí tí wọ́n gbé wá sí ìpínlẹ̀ Kano yẹn, Salman Garba, lánàá òde òní yìí ló ti tètè yan ọwọ́ rẹ̀ kúò nínú bọ́ọ̀bọ́ tí wọ́n fẹ́ kó bọ̀ lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Emir tìlú Kano, ìyẹn Aminu Ado Bayero, tí wọ́n yọ kúrò lórí ipò tó wà, àti Muhammadu Sanusi tí wọ́n sọ pé àwọn méjèèjì yóò máa fẹ́ dàbẹ́ ní pé ẹ̀jẹ̀ náà làwọn náà bẹ́ẹ̀ ni pé mọ̀lẹ́bí ni wọ́n, pé tí wọ́n wá ń dù sí oyè ìjọba ìyẹn nìkan ti wà ńbẹ̀ tẹ́lẹ̀, nìkan padà wá. Ó ní wíwá tí mo wá sí ìbá yìí o, tí wọ́n yàn mí wá, ìpè mo wá ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá àti ọlọ́pàá kí n sì gbéṣẹ́ mi jáde. Òun ni ò wípé mi ò wá o gẹ́gẹ́ bí irinṣẹ́ kankan o fún olóṣèlú, tàbí mi ò wá o láti wá dá sí ọ̀rọ̀ lọ́balọ́ba tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kánò ọ̀hún náà, ṣùgbọ́n ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, òun ò kájú sókè ni o, tóun ó sì ṣiṣẹ́ òun bó ti tó àti bó ti yẹ. Garba ló ń jẹ́ kẹ́lẹ̀ yóò di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tó fi léde nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Bompai ní ìpínlẹ̀ Kánò náà, wípé ní ìgbà àkọ́kọ́ wọn lòun ti ń gbọ́ òun oríṣiríṣi ọ̀rọ̀ ìgbé à wọ́n ti gbé wá, ó fẹ́ wá ṣiṣẹ́ ẹbí ni, wọ́n fẹ́ wá lónìí, wọ́n dọ́gbọ́n gbé tí wà ń bẹ̀, wọ́n gbé kúrò nítorí pé ìyẹn ò lè ṣiṣẹ́ fún ọ. Ní ẹ wò ó, lóòótọ́ ni ẹ lè máa ro èrò bẹ́ẹ̀ nítorí pé ìṣèjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà wọn kan ti fà á, àmọ́ òun o bóun ṣe wà yìí kò sọ́wọ́ mi nídìí àbó sí o, ìjọ ń gbélébé, ìjọ ń gbèdégbé. Òun náà lórin tí Garba yìí ti ń kọ ní ìpínlẹ̀ Kánò. Àìsàn òkúkú nípa wá tán lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́jọ́ kìíní àná, a kúrò nínú Lassa fever, a bọ́ sí Ebola. Látòrí Ebola àti Lassa fever tá ìbọ́ tán nínú rẹ̀, COVID-19 ó fojú wa rí èèmọ̀, èbí pọ̀ pọ̀lọpọ̀ làásìgbò bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè àti ní gbogbo àgbáyé. Ó tún ti dé báyìí o, titun tún ti dé o. Àrùn onígbá méjì tẹ́lẹ̀ èbó ń pè ní kọ́lẹ́rà, eléyìí tá a lérò wípé ká pa á wọlẹ̀, Bá a ti ń pàkan òun náà nìkan rò ó sọ́ra rẹ̀ dé gbìnrín ọ̀tẹ̀ eléyìí tá a lè pàtán kàkà kó sàn lára ìyá àjẹ́ àánú kọ́lẹ́rà nígbà méjì. Níṣẹ́ ló fi gbogbo ọmọ rẹ̀, ó tún fi bóbìnrin ló tún wá jẹ́ bẹ́fà. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ti jí gírí pé ó ń bọ̀, ó ń bọ̀ ẹ̀wọ̀n ládẹ́ẹ̀dẹ́ o. Àpè kínní ìlélẹ́rẹ́ kò méré wá rárá o, kò ṣeré Moscow, kì í ṣe Moscow nìkan ṣe o, kò ṣeré lọ́dọ̀ àrùn kọ́lẹ́rà. Èyí náà gangan ló fi mú wọn láti bẹ̀rẹ̀ sí ní sọ àsọyépọ̀ pẹ̀lú àwọn àjọ kan tí wọ́n pè ní àjọ Global Alliance for Vaccine and Immunization. Níbẹ̀ ni wọ́n ti fẹ́ kọ́wọ́rìn pẹ̀lú wọn láti lè rí wípé wọ́n bá wa kó àwọn oògùn tí wọ́n pè ní oral cholera vaccine OCV wá sórílẹ̀‐èdè Nàìjíríà láti lè gbójú agan pẹ̀lú àwọn àrùn onígbá méjì tí ó bẹ́ẹ̀lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ ilé tó ń ṣe ìṣàkóso àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Dókítà Jídé Ìdírísì, òun náà ló jẹ́ kélé yóò di mímọ̀ o nílùú Àbújá nígbà tó ń sọ tó ní ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera àti ìgbáyégbádùn àwọn èèyàn, Ọ̀jọ̀gbọ́n Mohammed Ali Pate, òun náà ló ń léwájú ìfọ̀rọ̀wérọ̀ náà o pẹ̀lú àwọn ìgbìmọ̀ Gavi eléyìí tí wọn yóò ṣe ìdásílẹ̀ oògùn tí àwọn tó ní àrùn yìí tí wọ́n ó máa lò gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ lọ́wọ́ àjọ NCDC. Lánàá ni wọ́n kéde wípé àwọn tí àrùn onígbá méjì tó tún ti pa ó máa tún ti lọ sókè o. Kódà àrùn onígbá méjì ọ̀hún náà, ìpínlẹ̀ 32 náà ló ti wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí o. Ìpínlẹ̀ mélòó la sì ní? Ìpínlẹ̀ mẹ́rin péré báyìí òun náà ní àrùn yìí ò tí ì wọ̀. Ó ti wọ gbogbo ìpínlẹ̀ 32 lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má jẹ́ káwa náà gbàgbé ká máa torí ìṣẹ́ àtòṣì àti bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí ká lọ jẹun tí ò tọ́. Ebi tó ń pa wá ó mà kéré o sí àìsàn tó lè ṣe ni. Owó tá a máa fi jẹun ó kéré sówó oògùn o. Owó oògùn ó tó bọ́yàn fódìndí oṣù kan, eléyìí tó jẹ́ sì jẹ́ pé oògùn tẹ́ lò láàrin ìṣẹ́jú kan ní. Àìsàn ní ṣe gbogbo wa láṣẹ Elédùmarè. Inú bíbí ìfiṣẹ́ mi rán ẹ̀dọ̀ fùfù ibẹ̀ lọ́wọ́ o. Ẹ wá wo eléyìí nínú ìwé ìròyìn The Punch. Ọwọ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Yobe ó mà ti bá arábìnrin kan tó jẹ́ ìyàwó lé ẹni ọdún 22, 22 years, ìyàwó ilé torúkọ rẹ̀ ń jẹ́ Zainabu Isa, eléyìí tó ti gún ọkọ rẹ̀ lágùnpa ní olúùlú ìlú Yobe ọ̀hún náà ní Damaturu. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Yobe ọ̀hún náà, Dungus Abdulkareem, ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o nínú àtẹ̀jáde tí wọ́n gbé léde ní ọjọ́rú Wednesday àná yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ilé tó ń jábọ̀, ó ní àfúrásì ọ̀hún náà ló gún ọkọ rẹ̀ Ibrahim Yahya, ẹni ọdún 25, 25 years náà lọ́kọ ló gún ọkọ rẹ̀ pẹ̀lú ọ̀bẹ kan ò lẹ́yìn ìgbà tí aáwọ̀ bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ tó bani nínú jẹ́ yìí tó ṣẹlẹ̀ láàrin àwọn lọ́kọ-láya yìí, òun ló gbẹ̀mí lẹ́nu ọkọ yìí yẹn, arákùnrin yìí, lójijì láìpẹ́ ọjọ́ ò ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ní ọjọ́ 26 oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí níbi kan bíi aago 10 òwúrọ̀, nígbà tí ìròyìn ọ̀hún náà tó dé ọwọ́ wọn kó tó di wípé wọ́n rọ́wọ́ tó Zainabu Isa àti ọ̀bẹ eléyìí tí ó fi gún ọkọ rẹ̀ nígbàyà. Elédùmarè ó ṣàánú wa kó yà wáyé èṣù. Ẹni a bá ti rí pé èṣù ti gbé mi àbóhun ló gbé èṣù mi kan nu méjèèjì, àtẹni èṣù gbé mi àtẹni tó èṣù gbé tó gbé èṣù mi, ká tètè ya yẹ̀bá, ká yẹ̀bá fún wọn o. Ẹni kú báyìí tí ẹ gbé o. Ó dáa o. Nínú ìwé ìròyìn Punch Láàárọ̀ òní yìí, ẹ̀jẹ̀ ń tún tẹkọ̀ létí o lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Nnamdi Kanu. Ó dáa, kí n tó lọ sórí ọ̀rọ̀ Nnamdi Kanu, ẹ̀jẹ̀ lọ sórí ọ̀rọ̀ eléyìí o. Àwọn ASUU, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ wípé wọ́n yóò ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn olùkọ́ tó jẹ́ olùkọ́ nílẹ̀ ẹ̀kọ́ fásitì lórílẹ̀-èdè wa Nàìjíríà ní ẹgbẹ́ wọn tí wọ́n pè ní ASUU ní ọjọ́rú Wednesday àná yìí. Náà ni wọ́n ṣe ìpàdé ọ̀hún náà láti lè rí wípé wọ́n dẹ́wọ́ ìyanṣẹ́lódì ilé tí wọ́n sọ pé wọ́n fẹ́yàn. Ìpàdé ọ̀hún náà bẹ̀rẹ̀ lọ́wọ́ bí nǹkan aago 4:30 nírọ̀lẹ́ àná, níbi tí alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ tí ó ti ń gbà wọ́n lálejò ní ọ́fíìsì rẹ̀ ní ìlú Àbújá, tí ìpàdé ọ̀hún náà sì parí níbi nǹkan bíi aago 7 àṣálẹ́ ó kù 20 ìṣẹ́jú. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ ASUU ọ̀hún náà, ọ̀jọ̀gbọ́n Emmanuel Ọ̀ṣọ́dẹ̀kẹ́, òun náà nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ọ̀hún náà ló sọ pé ẹ wo ìpàdé tá a wá ṣe yìí, ó ṣe kókó nítorí pé ìṣèjọba àsìkò yìí, nítorí àwọn owó tí wọ́n ti ná láàrin ọdún kan, wọ́n náwó ọ̀hún náà, tó sì jẹ́ pé ilé ẹ̀kọ́ fásitì ò mọ́ lára, wúruwúru kan ò tẹ̀ gbọ́nlẹ̀ fún àwọn fásitì. Àwọn méjèèjì ọ̀hún, àtìjọba àti àwọn ASUU náà ni wọ́n ti wá gbìyànjú láti fẹnukò sórí ìkan náà. Tá ò bá gbàgbé pé àwọn ìgbìmọ̀ àwọn ASUU náà ni wọ́n ti ń dúnkokò wípé àwọn yóò yanṣẹ́lódì, táwọn yóò daṣẹ́lẹ̀ bí ìjọba àpapọ̀ ń bá kọ̀ láti gbé ìgbésẹ̀ lórí àwọn kan tó jẹ́ kí wọ́n gbé o. Ẹni tó jẹ́ alákòóso fún ètò ẹ̀kọ́ yẹn, Tahirou Mamman àti Ọ̀ṣọ́dẹ̀kẹ́, àwọn méjèèjì náà ni wọ́n jọ dúnà dúrà láàrin ara wọn, tí wọ́n sì sọ pé ìrètí ń bẹ. Ọ̀ṣọ́dẹ̀kẹ́ ṣàlàyé fún àwọn akọ̀ròyìn síwájú sí pé wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ kan eléyìí tí yóò máa ṣe ìtọ́gbígbà àti iṣẹ́ ìwádìí lórí àwọn nǹkan 10 tí àwọn ASUU tí wọ́n fẹ́ ní ọwọ́ ìjọba àpapọ̀, tí wọ́n sì sọ pé lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ṣe gbogbo àwọn ìtọ́pinpin tí wọ́n tẹ̀yìn àwọn ìgbìmọ̀ yìí, wọn yóò kọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Ajé Monday. Ọ̀rọ̀ lórí Nnamdi Kanu, àwọn èèyàn mà ti ń bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀bẹ̀ yìí máa ń pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé kó dákun nínú àánú rẹ̀, kó bójú wo Nnamdi Kanu, ẹni tó jẹ́ aṣáájú àwọn tí ń pè fún ìdálẹ̀ orílẹ̀-èdè Biafra, àwọn IPOB, Mazi Nnamdi Kanu, wípé láì dá dúró mọ́ o, wípé lásìkò tó ti lò gan, ó ti fẹ́ẹ̀ tó kéèyàn mọ́ ṣẹ̀wọ̀n lọ́tọ̀, wípé kó dákun kó dábọ̀ kí wọ́n tú Nnamdi Kanu sílẹ̀. Ẹni tó jẹ́ aṣáájú àwọn ìjọ tó tún jẹ́ alága fún ìgbìmọ̀ kan tí wọ́n pè ní Pan Niger Delta Forum, PANDEF, olóyè Edwin Clark, òun náà ni ó ń pè èpè yóò wípé lásìkò tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wípé àsìkò yìí gangan a ò tún gbọdọ̀ máa fi ọwọ́ ara wa gbé ogun wá o sórílẹ̀‐èdè yìí, wípé kí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà kó dákun kó dábọ̀ nínú àánú rẹ̀, kó tú Nnamdi Kanu, kó tú u sílẹ̀. Oníkódà ẹgbẹ́ àwọn Niger Delta náà ni wọ́n ń pè tí wọ́n sì ti pa òpọ̀. Tá ò bá sì gbàgbé, lópin ọ̀sẹ̀ yìí òun náà ni àwọn aṣojú ṣòfin ilé tí wọ́n tó wọ́n lé díẹ̀ ní 50 níye ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n sì tọwọ́ bọ̀ wé ìwé ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn aṣojú ṣòfin yìí sì rèé, wọ́n wá nínú ẹgbẹ́ òṣèlú lóríṣiríṣi, nínú ẹgbẹ́ òṣèlú APC o, nínú ẹgbẹ́ òṣèlú PDP o, nínú ẹgbẹ́ òṣèlú Labour Party o, àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n pawọ́pọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èèyàn bá dàgbà èèyàn yógun jà ní. Ẹ ṣáà rántí wípé Sunday Igboho òun náà ti kúrò níbi tó wà yé, ó ti ní àǹfààní àti mọ́ rìn síbi tó bá òun lọ bọ̀. Ẹ jẹ́ kí Nnamdi Kanu kóun náà náǹfààní láti ní ìtúsílẹ̀. Nínú ìwé ìròyìn The Nation tí mo fi káàdì rẹ̀ láàárọ̀ níyìí, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wò wípé ilé là ń wò ká tó sọmọ ló kọ, a ò gbọ́dọ̀ wá jẹ gbèsè Nítorí pé a fẹ́ sanwó òṣìṣẹ́ eléyìí tó kéré jù lọ. Ó ti ní wọn yóò ṣe ìpàdé o lónìí yìí pẹ̀lú àwọn ìgbìmọ̀ tí wọ́n ń rí sí ètò ìṣàkóso ètò ìṣúná wa lórílẹ̀‐èdè yìí, ètò ọrọ̀ ajé, ìyẹn National Economic Council. Ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà yóò ṣèpàdé pẹ̀lú wọn, pẹ̀lú ẹni tí ó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ sí ààrẹ, Fẹ́mi Gbàjàbíàmílà. Òun náà ni ó sọ̀rọ̀ náà jáde ní àná ọ̀hún. Ìgbìmọ̀ NEC ọ̀hún, eléyìí tí alága rẹ̀ àti igbákejì alága rẹ̀ tí wọ́n tó iye kan náà ni wọ́n yóò wà níbi ìpàdé ọ̀hún náà. Wọ́n ní àwọn yẹn, ìyẹn àjọ NEC kásì yẹn ní gbogbo àwọn gómìnà pátápátá tà ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, títí kan ẹni tó jẹ́ alákòóso fún olúùlú ilẹ̀ wa yẹn nílùú Àbújá, tí wọ́n jẹ́ 37, 37, gbogbo wọn pátápátá báyìí òun náà ni wọ́n yóò gbọ́dọ̀ wà níbi ìpàdé. Gbàjàbíàmílà ló ń sọ eléyìí ní ìlú Kánò nígbà tó ń ṣíájú àwọn ìgbìmọ̀ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti bá igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kẹ́dùn, ìyún Kashim Shettima, ìyẹn ìyá ìyàwó rẹ̀ eléyìí tí odòlóògbé. Kílẹ̀dùmarè bá wa tẹ̀ wọ́n sí afẹ́fẹ́ rẹ̀. Àwọn ìròyìn yẹn náà la máa fi káàdì ètò Ojúmọ́ Aláyọ̀ ńlẹ̀ ní òwúrọ̀ ní ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tá a jọ jẹ ìgbádùn ètò lóòrò ní ìyé títí di ọ̀la tẹ́tù máa pàdé wa lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé, ẹ ṣíà, ẹ jẹ́ kó délé kó dòkó. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí wàrà kì ní màjọ́míjọ́mí mi sí ni ẹ̀kọ́ kì í sì ní àpàdé ayọ̀, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.